Ìyàwó rẹ̀ ẹlẹ́tàn ni, ẹlẹ́tàn ńláńlá ni ìyàwó ẹlẹ́tàn ńláńlá. Ọlọ́mọ fún arúgbó ẹ̀fẹ́ lómi o.
Àmín ya Allah.
Olùsòwò lọ́kọ ẹ̀, olùsòwò ńlá lọ́kọ ẹ̀. Ọkùnrin yẹn ìmọ̀ ń travel, tí n bá ń travel lọ, yóò fi ìyàwó ẹ̀ sí rí awọ ni, tí ó máa ṣàdúrà, tí ó máa ṣàdúrà. Níjọ́ tí ó bá darí ní eré awọ ni ó ti bá.
Allahu akbar.
Ó bá sì ti dé báyìí, yóò máa kó kẹ́kẹ́, yóò máa kó dúdú. Ẹ káàbọ̀, bó o níbi tẹ́ ẹ lọ. Kódà ọkùnrin òun fẹ́ gbà pé gbogbo gbígbàdúrà tó ń rí sí bí owó òun, arábìnrin yìí ni ó rí bí igbákejì Ọlọ́run fóun. Wọ́n á jókòó, á ń sọ̀rọ̀ láàrin ara wọn bí wọ́n ṣe lọ lè sòwò. Ẹnìkan ń sọ pé obìnrin ò ṣe é ṣe báwọn, obìnrin ò gbà báwọn nǹkan kan lọ́wọ́ ní àhà níta ẹ bá rí ẹ sọ ìyàwó tòun yàtọ̀, ọ wà lórí awọ báyìí.
Allahu akbar.
Ẹnìkan ní àwọ̀ kìíní. Ó má wá díẹ̀ ṣé bó fi ṣeré awọ, ó délé ọba lórí awọ lọ́wọ́ àkàkí yẹn gidi sí, kò túmọ̀ yẹn gidi. Ọlọ́run nìkan ló mọ obìnrin gidi. Ọ̀rọ̀ ń ṣe bá dà ń ṣe kínní kò nítumọ̀. Ọlọ́run nìkan ló mọ obìnrin gidi. Ọkùnrin yẹn takú pé ah, má fi ìyàwó tiẹ̀ wé tèmi. Ìyàwó kálukú
ọ̀tọ̀ọ̀tọ̀.
Wòlíì Ọlọ́run ní ìyàwó tèmi. Wòlíì wòlíì ìyàwó mi wòlíì. Ìyẹn kàn fi ń ṣe yẹ̀yẹ́, ìyẹn fi ń ṣe yẹ̀yẹ́. Ọ̀rọ̀ ń wá di ní ẹ̀ ń fa gbogbo gbà. Ọkùnrin yẹn wá ní wò ó, èmi ò rásìírí ìyàwó rẹ o, àmọ́ mi ò gbà bó ti ń wí o, àfi tọ́lọ́mbà sí léyìn àrè nìkan nù wọn.
Allahu akbar.
Ọlọ́mọdé aṣọ́bìn fẹ́ o.
Àmín.
Ní abá sọ́bìn fẹ́, wọ́n ba iye rẹ̀ jẹ́ pátápátá. Tí ọba múra lè kí á mọ̀ gan yọ wọ náà. Obìnrin bó sì pọ̀ nù àwọn obìnrin. Kò dẹ̀ síbi táwọn obìnrin bú etí ní branch. Ẹ bá dá sàlátù lẹ̀, wọ́n ní branch ń bẹ̀. Ṣọ́ọ̀ṣì wọ́n ní branch, halkọ̀ wọ́n ní branch. Kò síbi wọn ti ní branch. Táwọn náà máa wá bẹ́ẹ̀ tí wọ́n máa ba táwọn tó fẹ́ jẹ́ ní rí jẹ́. Wọ́n máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ kọ́kọ́ pé táwọn afáàn sọ lálùkọ́ wọn ọ̀tọ̀ wọn ni wọ́n ṣe lébò tí ń ṣe lé wọn o. Jẹ́ ń kọ́ èyí gbà omi gbà. Wọ́n wà lásàlátù, wọ́n wà sọ́ọ̀sì, wọ́n wà lálùkọ́, wọ́n wà káàkiri láwọn obìnrin bú. Ṣètánì ní mọ́rán wọn ṣe, ṣètánì lọ̀gá wọn. Ọkùnrin yìí wá sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé wò ó, má dààmú ara rẹ̀, ó dààmú ara rẹ̀. Ń kọ́ lẹ́kọ̀ọ́ tó ọba lè ṣe. Ó ní kí lọ́kọ̀ mi tọ̀. Ìrìn àjò tó ọlọ́run lọ́hùn, bó bá ti lọ wà ráǹdì, má lọ mọ́, má mọ́nítọ̀ rẹ̀, má mọ́nítọ̀ rẹ̀. Bá lọ gọ̀ gọ̀ sí kọ́nà, mọ́nítọ̀ yàwó rẹ̀. Ọlọ́tán ó dijọ́ kejì tí ó ti rìn níbi 24, 30, 24 hours ó ti rí kó ti rìn. Ọkàn jáde lálẹ́ ni, ló gbé láńtà rẹ̀ ní lọ, gbé fìtílà ń lọ. Ọkọ rí pé a eré awọ lọ́wọ́ bó ní ń lọ lóru kẹ́lẹ́kẹ́lẹ́. Ọkọ tẹ̀lé lọ sá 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 tí ó wọgbó lọgbà. Bẹ́ẹ̀ lọkùnrin yẹn sọ pé olórí burúkú ni ẹni tó dábì dó síbi látẹ̀kan. Ń pé má bínú, má bínú, ní bẹ́ẹ̀ ń bẹ ọkùnrin yẹn. Ọkùnrin yẹn ń bínú pé a ṣé wọ́n sọ pé ó ti travel àná, mo ní kó wá ti jọ́ bá travel ní kó wá, mo wà mí látàlá mi ò rí ẹ, mo tún jí dé láti mo láti wá kàtó wá ní pé mo ní kúnlẹ̀ ní bẹ. Ọkọ ń wò, ọkọ ń wò. Bọ́ ya wọn bá kira wọn mọ́lẹ̀, wọn bára wọn sùn ní bá sùn tààrà, ní bá sùn tààrà. Ó ti wá béèrè àwọn kankan lọ́wọ́ rẹ̀ kọ́ wá fún lọ́wọ́ pé a ò ní fún ni tó ń béèrè kíníkan kíníkan báwo, ó sì máa pọ́ ọmọ mẹ́rin tó ń bí mẹ́ta tiẹ̀ ń bẹ́ẹ̀.
Allahu akbar.
Ọmọ mẹ́rin tó ń bí mẹ́ta ní tiẹ̀ ń bẹ́ẹ̀.
La hawla wala quwwata illa billah.
Ara sán lérí ọkùnrin gbà wọn. Mẹ́rin náà wọ́n sì bí tòótọ́. Ọkọ ìyàwó náà ń gbọ́ pé ọmọ mẹ́rin tó ń bí mẹ́ta ní tiẹ̀ ń bẹ, ọ̀kan tọkọ òun kóun tó wá béèrè nǹkan kan kọ́ mọ́ fún un. Ń sọ bẹ́ẹ̀ fálẹ̀ rẹ̀.
Wọ́n ṣe aburú tí wọ́n sì tán, wọ́n túká. Ọmọkùnrin yìí bá lọ sọ́dọ̀ rẹ̀ pé òrèrè awọ kílẹ̀ yìí ó ń ṣẹlẹ̀ kọjú eré awọ. So tẹ̀rí tó ń wá rí tó wá bá òun ló jẹ́ jù ni pé ẹnu ìyàwó òun ló ti jáde fọkùnrin báyìí. Ọmọ mẹ́rin tó ń bí, mẹ́ta ní tiẹ̀, ìkan tó ń.
La ilaha illallah.
Ọ̀nà ẹ̀ bá wọn wí fún ọ, olórí awọ ní máa jókòó. Ọba délé, ó tún bá lérí awọ. Gbósì délé tó tọ́, eré awọ náà ló ti bá. Ló ń fa tẹ̀sùbá kàsàkàsàkàsà, ìjáàbù dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Àwọn sànù wà ní.
Àmín.
Nǹkan bẹ́ẹ̀, àwọn yìí táwa yìí náà ti fojú rí èsè díẹ̀, táwa yìí náà ti fojú rí kì í ṣe díẹ̀. Lémi fúnra mi tí mo fojú rí èsè díẹ̀ ní Ọlọ́run bá là ní kọ́ máa lọ lè dúpẹ́. Tọ́ wàhálà tọkùnrin yìí wá kó sí ni bóun ní ti dá ìkan tèmi mọ̀ láàrin àwọn
mẹ́rẹ̀ẹ̀rin.
Wọ́n ẹ̀sẹ̀ akọ lọ́gbọ́n àwọn DNA jọ̀njọ̀ nù. Wọ́n wá ní ṣebí ìgbà tọ́rẹ̀ ọ́ kí wọ́n wá gbé ọ lọ bí wọ́n ti tọ́jú rẹ, kí wọ́n wá sọ fún ọ pé ntí ó jẹ́ ọ bọ́nú wàhálà yìí, ọmọ tó o bá fìdí rẹ bí kọ̀ọ̀kan ọ̀nà ọ̀lẹ́gba mẹ́fà mẹ́fà. Wo gbogbo àwọn ọmọ àlè ní ọ̀nà ọmọ rẹ ò ní nà ọ́.
Allahu akbar.
Allahu akbar.
Wọ́n bá bẹ̀rẹ̀ àárẹ̀ yìí ní wọ́n ń gbé kí bẹ́ẹ̀rẹ̀ wọ́n gbé kí bàbá kan bá ní ah n ti ń ṣe yìí, ẹ̀rọ rẹ̀ sóbímọ wọ́n ló bímọ, ọmọ tiẹ̀ gangan ni òun ló bímọ. Àwọn ọmọ yọ̀ ń nà lẹ́gba ni o, tí wọ́n bá ti lè ná ara rẹ̀ yà mẹ́fà mẹ́fà wọ́n sì fún. So ní bínú sí wọn tí wọ́n bá nà ó ní ṣe fi kára àwọn yá ni, èyí wọn ò ju ẹgbẹ́ òyìnbó bá wọn mọ́. Ẹ̀yin ọmọ tẹ́ fẹ́ kára bá yẹ wọn náà, wọn fẹ́ kára bá wọn yá ẹ̀ nà ni o. Ìyá wọn ni ẹ bọ́ síbẹ̀ kẹ́ ẹ̀ nà tẹ́ nà kára rẹ̀ ó dìde.
Allahu akbar.
Síbi torí àlàáfíà yìí náà là ń wá. Wọn bá tẹ́ bàbá lẹ̀, bàbá gbẹ alákọ̀ọ́bí lọ́wọ́, ó bú mẹ́fà fún un.
La ilaha illallah.
Allah.
Wọ́n gbélé nọ́mbà 2 lọ́wọ́, ó bú mẹ́fà fún un.
Allahu akbar.
Wọ́n gbé fún nọ́mbà 3, ó ti mú ẹgbẹ́ báyìí, ó bú sẹ́kún bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Ó bú sẹ́kún nítorí ọba kú kí wọ́n kú, òun ò lè na bàbá òun.
Allahu akbar.
Bàbá àtòun kún wọn na bàbá òun, àwọn ò lè nà. Wọ́n ní wà àbúrò ńkọ́, ó ní bọ̀dá mi ò fẹ́ kára dáàdi ọ̀yá ni wọn náà bó fún bàbá.
Allahu akbar.
Tọ̀hún kan sunkún yọ̀ bọ̀ pé òun wà ná.
Bàbá òun.
Ọlọ́run ló ní kú lọ́dọ̀.
Allahu akbar.
Tó bá wọ Ọlọ́run lè gbẹ̀mí bàbá ńkọ́, Ọlọ́run lè mọ́ gbẹ̀mí rẹ̀, àmọ́ kó wọn na bàbá òun. Bàbá dìde, lára mi ti yá, ara ti yá, kò nídìí tiẹ̀ mọ́, ìyẹn ló ọ̀nà mi, ara mi ti yá. Àwọn ọmọ àlè lọ́nà bàbá wọn.
Allahu akbar.
Ọmọ kọ̀ọ̀kan ọ̀jẹ̀ na bàbá rẹ̀. Gbogbo ọmọ tẹ́ ẹ bá ti rí tí bá ti hàn bàbá lè mọ̀, kì í sọ mẹ́ẹ̀. Ọmọ kan ò ní jọmọ kọ̀ọ̀kọ̀ hàn.
Bàbá rẹ̀ lè mọ̀.
Bàbá lè mọ̀.
Kò síbi ní adé ń serú ẹ̀. Àbúrò ń bómi ẹ̀gbọ́n sùn, ẹ̀gbọ́n ń bómi àbúrò sùn, tí wọ́n jọra wọn tẹ́ẹ̀tẹ́lẹ̀. Lọ́dọ̀ Yorùbá, wọ́n lọ ọmọ bàbá rẹ̀, ẹ̀rí kọ́ jọ bàbá rẹ̀, kò túmọ̀ ọmọ rẹ̀ o. Ọmọ jọ bàbá ò túmọ̀ ọmọ bàbá yẹn o. Kọ́dẹ̀ lọ bí àwọn DNA, tí wọ́n bá ṣe DNA, ẹlòmíì jọ bàbá rẹ̀, kì í sọmọ ẹ̀.
Allahu akbar.
Tí wọ́n á discover 99.9% pé ẹ̀jẹ̀ rẹ̀ kọ́, ẹ̀ sì rí tọ́jọ́.
Subhanallah.
Ẹ̀ rí tọ́jọ́. Ọmọ tí ń na bàbá rẹ̀ kì í sọmọ bàbá òun gẹ́gẹ́ tẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n tọ́lọ̀ ń wí ni innahu laysa min ahlika, kí n túmọ̀ rẹ̀? Innahu amalun ghayru salih.
Ghayru
Ẹ̀ mọ̀ túmọ̀ yìí ni. Ọlọ́ni innahu kàníánù laysa min ahlika, kì í sára ilé ẹ̀ tẹ̀ tẹ́lẹ̀. Innahu amalun ghayru salih, iṣẹ́ ẹbú ni. Kí ni túmọ̀ amalun ghayru salih? Ibà àwọn àbá kan tún pé wọ́n gbóyún yẹ̀ wọlé wá ni.
Allahu akbar.
Àwọn àbá tó tún bẹ́ẹ̀ wá pé wọ́n gbóyún àlè wọlé wá fún Nóà ni.
Allahu akbar.
Nóà wá bímọ kọjọ́ ọmọ Nóà gangan kẹnu rẹ̀ ọmọ sìnkínni.
Ọmọ ká.
Kọ́mọ ká kí àbá máa gbé a Kọ́ máa sọ pé sàáwí ila jabalin ya'simuni minal ma'. Bàbá ní la asima al-yawma min amrillah.
Allah.
Ó ní kí ni àwọn lọ́n tíya, àwọn lọ ẹ máa wí kátàkátà tẹ́ mi bàbá sọmọdé kama ọmọ ọkọ ọmọ bẹ́ẹ̀ fún bàbá rẹ̀. Ẹ gbọ́n tó ọmọ bá rúdù sí bàbá ni, kí ni bàbá òwì fún lẹ́ẹ̀kan náà?
Sọ máa lè ní ọ́ ni.
Tọrọ máa lè ní hùwà tó wù. Ẹ yẹ lọmọ ọkọ kórìí bàbá rẹ̀ fín láyé. Àwọn àbákan ti máa gbọ́ kí mo fura sí lágbájá náà, fura o. Yusuf máa hópin ọpọlọ ni. Àwọn ọmọ yẹn mọ̀ pé tó bá jẹ́ pọ́ ọmọ ọkọ ní Yusufu, kò lè fara mákàrá ní.
Bàbá.
Ẹ bá ti dán, ẹ máa sọ kátàkátà tí a bá fi.